A ó rí i pé tá a bá ṣe nǹkan tí ò tọ́, tá a bá sọ fún Ọlọ́run wípé dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, à Olúwa dárí jì mí, ẹ rẹ̀ pé lẹ́yìn ìgbà yẹn àìsábà sí iyèméjì wípé à bóyá Ọlọ́run ò sì dárí jì mí báyẹn o, bóyá sì ń ronú sí lọ́wọ́ o, kí bóyá jẹ́ kí n dárí jì ọmọ yìí tàbí kí n má dárí jì. Àìsábà rò, a ó kàn tẹ̀síwájú nínú ìgbésí ayé wa nítorí pé ìgbàgbọ́ wa àti ìgbẹ́kẹ̀lé wa òun ni wípé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá níwọ̀n ìgbà tá a bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ìyẹn ni wípé nípa ìgbàgbọ́ la fi gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Nǹkan tá à ń sọ náà nìyẹn. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé agbára Ọlọ́run kan náà tí Jésù Kristi fi ń ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀, òun náà ló fi ń ṣe ìwòsàn. Ẹnikẹ́ni tó bá lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀ nípa ìgbàgbọ́, á jẹ́ wípé ẹni yẹn náà ti ní agbára láti gba ìwòsàn nípa ìgbàgbọ́ nìyẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o. A yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Owó Olúwa nánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Olúwa, ẹ ṣeun nítorí àánú yín tó pọ̀ bí yanrìn lórí ayé wa. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín o nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi ń bá wa lò. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa o. A dúpẹ́ nítorí agbára yín tó ń ṣiṣẹ́ nínú ayé wa. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun, a gbé orúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ Olúwa, inú wa dùn nítorí àánú yín nínú ayé wa. Olúwa, ẹ gbọpẹ́ gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó rinlẹ̀ sí nípa ọ̀rọ̀ tá a gbọ́ yìí. Olúwa, ẹ jẹ́ kí agbára yín ó ṣiṣẹ́ nínú ayé wa látàrí ẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ṣé ẹ gbọ́, ọ̀kan nínú àwọn nǹkan tí Jésù Kristi ṣe nínú iṣẹ́ ìwòsàn òun ni wípé ó lé ẹ̀mí èṣù jáde nípa ọ̀rọ̀ rẹ̀. Ó ṣe ìwòsàn oníròbìnújẹ́ nípa ọ̀rọ̀ rẹ̀. Ó ṣe ìmúláradá ẹni tó wà ní ìdùbúlẹ̀ àìsàn nípa ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí ò bá bìkítà fún ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò mọ nǹkan táwọn ń pàdánù. Ìdí ẹ̀ ni wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ìwòsàn wà ńbẹ̀. Ìwòsàn wà ńbẹ̀. Àti rí àwọn tó jẹ́ wípé ní ìgbà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, ìgbà yẹn ni agbára Ọlọ́run wọnú ayé wọn lọ. Àwọn kan wà tó jẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń gbà ìwòsàn báyìí. Wọ́n ń gbà ìwòsàn báyìí. Nǹkan tó dá mi lójú ni mò ń sọ, kò ń ṣe pé bóyá mo kàn ń wò pé bóyá ó ń ṣẹlẹ̀ rárá. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń gba ìwòsàn báyìí kúrò nínú àwọn àìsàn tàbí àìlera tí wọ́n bá ní. Nítorí náà, ẹni tó bá jẹ́ wípé bóyá bá a ṣe ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run tàbí bóyá bí a ṣe ń gbàdúrà lẹ́ni yẹn gba ìwòsàn, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé ẹ fi ẹ̀rí yẹn ránṣẹ́. Ẹ fi ẹ̀rí yẹn ránṣẹ́ sí wa. Ẹ lè fi ránṣẹ́, ẹ lè fi sí inbox lórí Facebook, a ó rí ń bẹ̀, tàbí kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa nípa email, tàbí kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa lórí WhatsApp. Oríṣi àwọn ọ̀nà tẹ́ lè gbà láti fi àwọn ẹ̀rí yẹn ránṣẹ́ sí wa nìyẹn, nítorí pé nǹkan tó dá wa lójú ni. Ṣé rí nǹkan tí Jésù Kristi ń ṣe nígbà tó wà níbí nípa ti ara, nǹkan tó ń ṣe náà ni wípé ó ń lo ara rẹ̀ láti ṣe báyìí. Àwọn wo lára rẹ̀? Àwa tá a ti gbàgbọ́ nínú Kristi. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì ṣe sọ fún wa nínú ìwé Máàkù orí 16, ó ní pé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tí ó bá gbàgbọ́. Ó ní pé ní orúkọ mi pé wọ́n máa fi èdè tuntun sọ̀rọ̀, ní pé wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ̀mí àwọn agbára Sátánì ó máa ń wà nídìí àìsàn tàbí àìlera. Lóòótọ́ lóòótọ́, àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, àwọn dókítà, wọ́n lè sọ wípé ara ẹsẹ̀ rí ẹ̀yin oníwàásù ibẹ̀ ṣe máa ń sọ nìyẹn, ibẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Àwọn nǹkan tó jẹ́ wípé tí wọ́n bá ṣèwádìí dáadáa, wọ́n á rí nǹkan tó fà á ni. Mi ò sọ wípé bóyá ìmọ̀ wọn ò tó, tàìkí bóyá kò yẹ ká gbọ́ tiwọn, nítorí pé ọgbọ́n tí wọ́n ń lò, Ọlọ́run náà ló fún wọn. Ṣùgbọ́n nǹkan tí mò ń bá wa sọ ni pé tá bá wo inú Bíbélì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe gbogbo ìgbà, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Jésù Kristi tó bá ń ṣe dídá ara aláìsàn, Bíbélì ó sọ fún wa wípé ó lé ẹ̀mí èṣù jáde. Ó ní a ní pé ó lé àwọn ẹ̀mí èṣù jáde. Nítorí ìdí ìyẹn ló ń fi yé wa wípé ìgbà mìíràn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ wípé agbára Sátánì ó wà nídìí àwọn àìlera kan tàbí òmíràn. Ìdí ẹ̀ ló fi ṣe pàtàkì láti lé wọn jáde. Ìdí ẹ̀ ló fi ṣe pàtàkì láti bá wọn wí. Jésù Kristi sì fún wa ní àṣẹ. A ó rí nígbà tó sọ, ó ní pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Kò sọ wípé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó bá jẹ́ pé wọ́n wà nínú iṣẹ́ ìrànṣẹ́ ńlá, tàbí àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká tí wọ́n lórúkọ. Kò sọ bẹ́ẹ̀. Ó ní pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Nítorí náà, ǹjẹ́ ẹ̀yin ti gbàgbọ́? Tẹ́ ẹ bá ti gbàgbọ́, ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn kan. Àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé yín. Nǹkan tí Jésù Kristi sọ nìyẹn. A ó sì rí wípé ká lè mọ ipa tí ọ̀rọ̀ Ọlọ́run ń kó nínú iṣẹ́ ìwòsàn. Tá a bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, a ó rí pé nígbà tí Pétérù tó ń wàásù ní ilé Kọ̀nílíù, àti ẹ pé Kọ̀nílíù àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n ń gbọ́ nǹkan tí Pétérù ń sọ, kí Pétérù tó parí nǹkan tó ń sọ, Pétérù kò tiẹ̀ parí ọ̀rọ̀ kó sọ wípé, ah, mo nísìnyí tí mo ti wá wàásù fún yín báyìí o, mo ti wàásù Jésù Kristi fún yín, mélòó nínú yín lẹ fẹ́ fàyè yín fún Jésù? Mélòó nínú yín lẹ fẹ́ bá Jésù jọba? Kò sọ bẹ́ẹ̀. Kó tó di pó sọ̀rọ̀ tán, Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run bà lé wọn. Ó ní ẹ̀mí Ọlọ́run, ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ó máa ń bá ọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́. Ẹ̀mí Ọlọ́run máa ń bá. Ẹ já lọ sí inú ìwé Máàkù. Ẹ já lọ inú ìwé Máàkù orí 16, tábàkà ẹsẹ̀ 20. Ó ní wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo, Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fi ìdí ọ̀rọ̀ rẹ̀ náà kalẹ̀ nípa àmì tí ń tẹ̀lé. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ fún wa pé inú èdè Gẹ̀ẹ́sì, Bíbélì èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ṣe ògbufọ̀ Bíbélì Yorùbá. Nítorí náà, nínú èdè Gẹ̀ẹ́sì sì lélẹ̀ nǹkan, ẹ jẹ́ n sọ nǹkan tó wà níbẹ̀ fún yín. Bíbélì sọ pé, ó ní pé, "And the Lord working with them and confirming with signs following." Nǹkan tó sọ nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá wo them yẹn nínú èdè Gẹ̀ẹ́sì yẹn, wọ́n fi kún ni. Tẹ́ bá fẹ́ mọ ọ̀rọ̀ tí wọ́n bá fi kún Bíbélì, ó ní bí wọ́n ṣe máa ń kọ, á kọ á dẹ̀gbẹ́ báyìí, wọ́n á pè ní italics ní èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn ni pé àwọn tí wọ́n ń ṣe ògbufọ̀ rẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ fi kún ni pé bóyá yóò ràn wá lọ́wọ́ láti ṣe ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ yẹn dáadáa yìí pé, ṣùgbọ́n wọ́n á sọ fún yẹn pé ọ̀rọ̀ yẹn o, wípé kò sínú ojúlówó èdè original tí wọ́n fi kọ́, ṣùgbọ́n wọ́n fi tó wa létí. Ìdí ẹ̀ tí wọ́n fi italics, ọ̀rọ̀ tó ń dẹ̀gbẹ́ tí wọ́n fi kọ́ nìyẹn. Nítorí náà, ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ ṣe ògbufọ̀ Bíbélì èdè Yorùbá, wọn ò ṣe bẹ́ẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ papọ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi dàbí àyíké bóyá nǹkan tí Bíbélì ń sọ ni pé Olúwa ń bá wọn ṣiṣẹ́. Rárá, kì í ṣe Olúwa bá wọn ṣiṣẹ́ ló ń sọ. Ó ń sọ pé Olúwa ń bá ọ̀rọ̀ náà ṣiṣẹ́ ní nǹkan tó ń sọ o. Ó ní the Lord working with and confirming the word. Kò sọ pé the Lord working with them. Lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ń bá wọn ṣiṣẹ́, ṣùgbọ́n ìdí ẹ̀ tó Ọlọ́run fi ń bá wọn ṣiṣẹ́ ni pé ó ń bá ọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́. Nítorí náà, agbára Ọlọ́run ó máa ń bá ọ̀rọ̀ Ọlọ́run ṣiṣẹ́. Agbára Ọlọ́run máa ń bá ọ̀rọ̀ Ọlọ́run ṣiṣẹ́. Nítorí náà, tá a bá sọ̀rọ̀ Ọlọ́run jáde wípé gba ìwòsàn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Agbára Ọlọ́run ó bá ọ̀rọ̀ Ọlọ́run ṣiṣẹ́. Ṣé ẹ rí ọ̀nà tí Ọlọ́run tó máa ń gbà láti mú agbára rẹ̀ wá sí àgọ́ ara wa ò ní nípa ọ̀rọ̀ rẹ̀, nípa ọ̀rọ̀ rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Jésù ó bá ṣèwòsàn, yóò kọ́kọ́ bá wọn sọ̀rọ̀, yóò kọ́kọ́ bá wọn sọ̀rọ̀, pàápàá jùlọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá wà ń bẹ̀, yóò kọ́kọ́ kọ́ wọn. Nígbà tó bá kọ́ wọn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Yóò bẹ̀rẹ̀ sí ṣèwòsàn. Mi ò sọ pé ìgbà tó bá fẹ́ ṣèwòsàn ẹnì kọ̀ọ̀kan, nítorí pé kò ń ṣe pé ìgbà tó bá fẹ́ ṣèwòsàn ẹnì kọ̀ọ̀kan wá kọ́ wàásù fún wọn. Rárá, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn, kò gbélé ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn bá ti pọ̀, á wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, kí ni nǹkan tí mò ń sọ? Agbára Ọlọ́run ó ń bá ọ̀rọ̀ Ọlọ́run, ó ń bá ṣiṣẹ́. Ẹ já lọ sínú ìwé Mátí orí 9. Ìwé Mátí orí 9, tá a máa wá kà láti ẹsẹ̀ 2 títí di ẹsẹ̀ 6. Òun náà ni ìwé ìtàn tó wà níbẹ̀ náà ni ìwé Lúùkù tí mo kà lánàá.
Ìwé Luke tí mo kà lánàá, Luke orí 5, nǹkan tó wà níbẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n Matthew náà kọ sílẹ̀, nítorí náà ẹ jẹ́ á ka èyí tí Matthew kọ sílẹ̀. Matthew orí 9 láti ẹsẹ̀ 2. Ó ní, sì kíyèsí, wọ́n gbé ọkùnrin kan tí ó lé ẹ̀gbà wá sọ́dọ̀ rẹ̀, ó dùbúlẹ̀ lórí àkéte. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọkùnrin, tújú ká, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sì kíyèsí, àwọn ọ̀kan nínú àwọn akọ̀wé ń wí fún ara wọn pé, ọkùnrin yìí ń sọ̀rọ̀ òdì. Jésù sì mọ ìrònú wọn, ó wí pé, nítorí kí ni ẹ̀yin ń ṣe ń ro búburú nínú yín? Èwo ni ó rọrùn jù láti wí pé a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tàbí láti wí pé dìde kí o sì máa rìn? Nǹkan tí Jésù Kristi ṣe ń bẹ̀ yẹn nígbà tó rí ẹni tí ó ní àrùn ẹ̀gbà tí wọ́n gbé wá sọ́dọ̀ ẹ̀, torí pé ẹni tí wọ́n gbé wá sọ́dọ̀ ẹ̀ tí mo sọ̀rọ̀ ẹ̀ lánàá, òun náà ni mò ń sọ̀rọ̀ ẹ̀ lónìí. Ọkùnrin tó ní àrùn ẹ̀gbà yìí, wọ́n gbé wá sọ́dọ̀ Jésù. Nígbà tí wọ́n gbé wá sọ́dọ̀ Jésù, Jésù Kristi wò ó ní, ọmọkùnrin, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Àwa náà wò wípé kí ni nǹkan tẹ́ni yẹn fẹ́? Ìwòsàn. Ìwòsàn. Kí ni nǹkan tí Jésù Kristi fún? Ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣé mọ̀ pé tá a bá ṣọ́ra, nǹkan tá a lè máa rò bẹ́ẹ̀ yẹn ni wípé bóyá ẹ̀ṣẹ̀ ọmọkùnrin ẹni yẹn ló fà á tí ó fi ṣàìsàn. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí Jésù Kristi ń sọ nìyẹn. Jésù Kristi sọ díẹ̀, ó sọ díẹ̀, tàbá kà sísàlẹ̀, ó sọ díẹ̀ tó ń fi sọ wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jàn, kò fi wá sínú òkùnkùn nípa ẹ̀. Ó ní pé kí ẹ lè mọ̀ wípé ọmọ ènìyàn ní agbára láyé láti dárí ẹ̀ṣẹ̀ jìnnì. Nítorí náà kò ń ṣe pé torí pẹ̀sẹ̀ ẹni yẹn pọ̀ o ní nǹkan tó ṣe sọ wípé ọmọkùnrin adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́. Ìdí ẹ̀ tó fi sọ pé ọmọkùnrin adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́, òun ni wípé kí àwọn tí wọ́n wà ń bẹ̀ lè mọ̀ wípé ó lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jìnnì. Nítorí náà nǹkan tá à ń sọ òun ni wípé agbára kan náà tí Ọlọ́run fi ń darí ẹ̀ṣẹ̀ jìnnì, òun náà ló fi ń wo ni sàn. Nítorí náà tí a bá lè gbàgbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, torí pé àìsábà sí iyèméjì, a ó rí i pé tá a bá ṣe nǹkan tí ò tọ́, tá a bá sọ fún Ọlọ́run wípé dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, à Olúwa dárí jì mí, ẹ rẹ̀ pé lẹ́yìn ìgbà yẹn àìsábà sí iyèméjì wípé à bóyá Ọlọ́run ò sì dárí jì mí báyẹn o, bóyá sì ń ronú sí lọ́wọ́ o, kí bóyá jẹ́ kí n dárí jì ọmọ yìí tàbí kí n má dárí jì. Àìsábà rò, a ó kàn tẹ̀síwájú nínú ìgbésí ayé wa nítorí pé ìgbàgbọ́ wa àti ìgbẹ́kẹ̀lé wa òun ni wípé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Níwọ̀n ìgbà tá a bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ẹ̀, ìyẹn ni wípé nípa ìgbàgbọ́ la fi gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Nǹkan tá à ń sọ náà nìyẹn. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé agbára Ọlọ́run kan náà tí Jésù Kristi fi ń ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀, òun náà ló fi ń ṣe ìwòsàn. Ẹnikẹ́ni tó bá lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀ nípa ìgbàgbọ́, á jẹ́ wípé ẹni yẹn náà ti ní agbára láti gba ìwòsàn nípa ìgbàgbọ́ nìyẹn. Nítorí náà kò ń ṣe wípé a máa sọ wípé Olúwa, kí n sì ní ìgbàgbọ́ láti gba ìwòsàn ni, ó sì wù mí kí n nígbàgbọ́ láti gba ìwòsàn. Rárá, níwọ̀n ìgbà tẹ́ bá ti ní ìgbàgbọ́ láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀, á jẹ́ pé ẹ ti nígbàgbọ́ láti gba ìwòsàn nìyẹn. Ní sẹ́mi pé èèyàn lè ní nǹkan kéèyàn má lò nígbà míì. Nítorí náà ìṣòro tó wà ń bẹ, wàhálà tó wà ń bẹ, kò ń ṣe wípé ẹ nígbàgbọ́, ṣùgbọ́n nítorí pé ẹ lo ìgbàgbọ́ yín ni. Ṣé mọ̀ wípé nǹkan téèyàn bá ní téèyàn ò bá lò kò lè wúlò fún yàn, kò lè ṣe nǹkan kan náà ayé yàn, kò lè yí ayé yàn padà, nítorí pé èèyàn kàn ní ni èèyàn ò lò. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tá a bá ti ń bẹ̀rẹ̀ sí í lo ìgbàgbọ́ wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ o? A ó rí wípé ìyípadà tá a fẹ́ yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé wa. Nítorí náà ẹni mo fẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé náà Ọlọ́run wípé Ọlọ́run tó lè dárí ẹ̀ṣẹ̀ jìnnì, òun náà ló lè wo orin sàn. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí Dáfídì náà mọ̀ nìyẹn? Ẹ já lọ sínú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 103. Ẹ já kà láti ẹsẹ̀ 2. Ó ní, fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ, ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé. Ó ní pé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi. Ó ní pé má ṣe gbàgbé gbogbo kíni o, oore rẹ̀, oore rẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí í sọ nípa nǹkan tó túmọ̀ sí nígbà tó sọ wípé oore rẹ̀. Kí ni nǹkan tó ń sọ? Ó bẹ̀rẹ̀ sí sọ, ó ní pé ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Ìyẹn ni pé ọ̀kan nínú oore Ọlọ́run tí ó ti ṣe alábàápàdé rẹ̀, òun ni wípé Ọlọ́run ń dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó ní ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, ẹni tó tán gbogbo àrùn rẹ̀. Nítorí náà a ó rí i pé nínú gbólóhùn kan náà ni, ìyẹn ni kí agbára kan náà ni Jésù Kristi ń lò láti dárí ẹ̀ṣẹ̀ jì ni àti láti wo ni sàn. Tá a bá lè gba Ọlọ́run gbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, a jẹ́ pé a lè gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn náà nìyẹn. Nítorí náà Ọ̀pọ̀lọpọ̀ wa táwọn wò mí báyìí, bóyá àwa fúnra wa gangan ni o ní a ní nǹkan kan tó jẹ́ wípé ó wà ní àgọ́ ara wa tó jẹ́ pé à ń gba Ọlọ́run gbọ́ fún, tàbí bóyá fún ẹlòmíràn ni. Ṣẹ̀wọ̀n kí ìgbà mìíràn wà tó jẹ́ wípé ẹni tí nǹkan kàn ó lè súnmọ́ ní pẹ́kípẹ́kí débi wípé yóò dàbí wà pé àwa gan-an ni nǹkan yẹn kàn ní. Ẹni tó bá ti rí bẹ́ẹ̀, á jẹ́ wípé a ti ní ẹ̀tọ́ láti gba Ọlọ́run gbọ́ fún nǹkan yẹn nìyẹn, nítorí pé bí ìgbà pàwà náà ni. Nítorí náà mo gbàdúrà fún ẹnikẹ́ni tó bá wà nínú ipò yẹn báyìí, ẹnikẹ́ni tó bá wà nínú ipò yẹn báyìí, bóyá hallelujah, ẹnìkan wà tó yẹ wípé ọmọ kan, ọmọ yẹn àtìgbà tí ó ti ní accident, àtìgbà tọ́mọ yẹn ti ní accident, ọmọ yẹn bí ìgbà pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọmọ yẹn wà ní, bí ìgbà pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọmọ yẹn wà. Ẹni tí mò ń sọ yìí, mo lè sọ̀tún tó wà ṣùgbọ́n mi ò ní sọ, ṣùgbọ́n bí ìgbà pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọmọ yẹn wà ní. Mo gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí, mo sì pàṣẹ ní orúkọ Jésù Kristi, ọmọ yẹn tó yẹ pé kò lajú, kò sí nǹkan kan, ó wà unconscious, kí agbára Ọlọ́run wọnú ayé ọmọ yẹn lọ ní báyìí ní orúkọ Jésù. Báyìí kágbára Ọlọ́run wọnú ayé ẹ̀ lọ ní báyìí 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 báyìí, kí agbára Ọlọ́run ó gbé dìde kúrò ní orí ibùsùn àìsàn ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹnikẹ́ni bóyá nǹkan kan ti wà tó wà nínú àgọ́ ara yín tó jẹ́ pé ó ti wà níbẹ̀ lọ́jọ́ ti pẹ́, ṣe mọ̀ pé nǹkan tó ṣe obìnrin onísun ẹ̀jẹ̀ ní ẹnìyẹn, tó jẹ́ pé nǹkan tó wà nínú àgọ́ ara ẹ̀, àwọn bí àìsàn tó ń fini ṣẹ̀sín ni, nítorí pé ìsun ẹ̀jẹ̀ ló ní. Ẹni tó bá ní ìsun ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ dúró láàrin èèyàn, àìsàn tó ń fini ṣẹ̀sín ni. Ǹjẹ́ àìsàn kan wà tó jẹ́ wípé ó dàbí ẹ̀sín? Mo gbàdúrà ní agbára Ọlọ́run ní orúkọ Jésù Kristi kó máa pòórá báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Ṣẹ́yìn tẹ́ bá tó bá ti ń ṣẹlẹ̀ báyìí, kẹsì á máa fẹ̀rí yẹn ránṣẹ́ sí wa, kí máa fẹ̀rí yẹn ránṣẹ́ sí wa ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà gbogbo àwa tó bá jẹ́ wípé à ń wojú Ọlọ́run, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, à ń wojú Ọlọ́run, à ń wojú Ọlọ́run fún ọmọ nítorí àìsàn kan tàbí òmíràn tí wọ́n ti sọ pé nǹkan tó fà á nìyẹn, tó jẹ́ wípé tiwa fi yàtọ̀, ní orúkọ Jésù Kristi. Irú àwọn ìròyìn bẹ́ẹ̀ àfààyà ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi kí agbára ìwòsàn tó ń gbé ní orúkọ Jésù Kristi kó wọnú àgọ́ ara yín lọ wákàtí ọ̀wọ̀ yìí láti mú ìwòsàn àti ìmúláradá pípé kó wọnú àgọ́ ara yín lọ wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.